Màá dáhùn gẹ́gẹ́ bí ìyàwó mi ṣe dáhùn.
My wife was invited to a church, a mini women fellowship.
Wọ́n pe ìyàwó mi sí àwọn obìnrin kan.
Somebody asked the, Somebody asked the question.
Ẹnìkan béèrè ìbéèrè.
She said she lent money to her husband,
Ó lóun yá ọkọ òun lówó
about 250,000.
Bíi ẹgbẹ̀rún lọ́nà.
Hello, sir. Hello, ma. Now let them see Pastor Olorunshomo. Let them see Pastor Olorunshomo. I said, let them see Pastor Olorunshomo. Hallelujah. Oh. That's our home.
Ilé wa nìyẹn.
Hallelujah.
Hallelujah.
Now, what's that question? That woman has taken away the question.
So what about the spouse that when you
Okay. Now he said he lent some money to her husband.
Ó ló yá ọkọ rẹ̀ lówó.
He said 250,000. Then my wife asked, "What did your wife or your husband use the money for?"
Kí ni ọkọ tàbí ìyàwó yìí lówó yìí fún?
No, the husband.
Kí ni ọkọ lò fún?
He said to build the house.
Wọ́n ní láti kọ́ ilé.
Then my wife said, "Who are the people in the house?"
Ìyàwó wa sọ pé tàwọn wo ló wà nílé náà?
He said, "My husband, myself, and my children."
Ní ọkọ mi, èmi àtàwọn ọmọ.
Then whose house?
Ilé tàwa ni.
Our house.
Ilé wa.
Is it that man's house?
Ṣé ilé ọkùnrin yẹn ni?
The person that said that, that's a very good question. Let me tell you. Christians, we are on the way to heaven. But we will miss Jesus because of money. I wait, this is my wife.
A ti ń lọ sí ọ̀run ṣùgbọ́n a máa miss Jésù torí owó owó.
Mo máa ń ní ìyàwó mi lára lórí ọ̀rọ̀ owó. Eh? I'm talking.
Thumb up.
If I describe that there is some money
N bá rí i pé àwọn owó kan wà
that is trying to personalize or hide,
tó fẹ́ kó pamọ́ tàbí kó sọ di tiẹ̀,
we do family altar.
A máa ṣe
A máa ń ṣe.
A máa ṣe
During the family altar,
nígbà ètò
I won't say it's hiding money o.
Mi ò ní sọ pé ó kówó pamọ́ o.
We will read the Bible.
A máa ka Bíbélì.
We will talk of women who have money from their husband and they die.
A máa sọ̀rọ̀ nípa obìnrin tó kówó pamọ́ fún ọkọ rẹ̀ tó sì kú.
And the husband later discovered the money.
Ọkọ rẹ̀ sì wá gbé owó yẹn bí sọ́ kó pamọ́ sí.
And who owns the money now?
Ta ló wá lówó yẹn báyìí?
That's our home.
Ìdílé wa nìyẹn.
Our home is practical. So what we are saying at home is we don't we say anything what I say we don't want the part. I say we don't want the part. So there was a time. See, he will not let me know the money because if I should know the money, he said I will take the money, I will spend the whole thing on ministry. That was our complaint. I said, "You are going to hellfire." I will say there, I preach it in the church. Then he now got converted.
Ẹ wá yí padà.
He now, okay, I will not tell her anymore. He said it publicly that what will now be is this.
Mi ò ní purọ́ mọ́. Tó tí màmá ṣe ní eléyìí.
"Daddy, you asked me to release this 2,000 naira.
Bàbá ní kí n mú
I am not going to release 2,000 naira because I want to buy gari."
Mi ò ní mú 2,000 naira sílẹ̀. Torí pé a fẹ́ ra gàrí.
So it is for gari.
Gàrí ló wà fún.
But this is 2,000 naira.
But 2,000 naira lélẹ́yìí.
But it is for gari. But I'm not going to give you.
Ṣùgbọ́n mi ò ní fún ẹ, gàrí la fẹ́ fi rà.
But formerly is any money, Daddy, no kobo.
Ẹ bá kò sówó kankan.
But I told you, you are going to hellfire. I told her, You are telling lie.
Wọ́n sọ pé inú iná ló ń lọ. Ò ń purọ́.
Hello? So, please,
The question
do your own part. The Bible did not say your husband must love you or that your wife must submit.
Ìwọ ṣojúṣe tiẹ̀.
You are to do your own part.
Wọ́n láti ṣe ojúṣe tirẹ̀.
See, women, when you have money, let your wife, let your husband know that you have money.
Nígbà tó bá lówó, ẹ̀yin obìnrin, jẹ́ kọ́kọ rẹ̀ mọ̀ pé o lówó.
This is what you have to do for us.
Ohun tí ó fẹ́ ṣe fún wa leléyìí.
Hello. When you have 10,000, no food at home, go and buy ìgbélérí gàrí.
Tó bá ní 10,000, kò sóúnjẹ ńlé, Lọ ra gbèsè gàrí kan.
Lọ ra bó jẹ́ half rice, lọ rà sílé. Bó jẹ́ ẹ̀wà, lọ rà sílé.
Half bag of rice.
Bó jẹ́ kíní kan, lọ rà sílé. Ṣé àpò 10,000 lẹ́ni? Ó wá kú 1,000. Ibo ní 10,000, ibo ní 9,000 wà báyìí? Ó tún wà ní kitchen.
Ìṣàlùlé.
Hey, Sister Deborah and Deborah around. Ìyá Jo,
Ìyá Jo.
jọ ṣé màá rí 5,000 bẹ́ẹ̀? Ah, 10,000 tẹ́ lọ́wọ́ mi lánàá.
Can I see 5,000 there?
Mo ti lọ ọjà, mo ti ra gàrí, mo ti ra rẹ́sì. Listen to me, you know what my children do? They give us, say, they give us upkeep. You know what they do?
Àwọn ọmọ wa fún wa lówó tá a ti máa fi tọ́jú ara wa.
They say, "Don't give daddy this money, o buy food o."
Má fún bàbá lówó yìí o.
So when the money comes, my wife will say, "So so amount has been sent.
Nígbà tí owó náà bá dé, ìyàwó mi á sọ wípé wọ́n ti fowó báyìí ránṣẹ́ o.
I be going to the market tomorrow.
Mo dẹ̀ lọ sọ́jà lọ́la.
Wait and let me carry." Say, "Don't worry."
Jẹ́ kí n gbé ẹ má ṣe yọnu.
Say, "Don't worry." Before I wake up, he has gone.
Kí n tó jí, ó ti lọ.
Coming back, the whole pole people. Where is the money now?
Ó ti tán, ó ti wà nílé.
So women, that's the trick. It is true.
Lóòótọ́ ni.
We want to squeeze your hand and take the money for whatever.
A fẹ́ lọ́wọ́ yín, a fẹ́ lọ́ yín lọ́wọ́ sẹ́yìn láti gba owó yìí.
Even in some cases, we take it to give concubine.
Nígbà ìgbà míì gan àti ẹ̀ máa gbà láti lọ fáwọn àlè.
But what you have to do when the money is on you, invest it on the home.
Jẹ́ kí a da owó náà sínú ilé ká fi ra nǹkan sílé.
Yes, sọ pé o fẹ́ ẹ̀ a fẹ́ ra olóńbẹ́ agolo rẹ̀sì. When you have 10,000, olóńbẹ́ agolo rẹ̀sì.
Don't buy in cups when you have much money in hand.
Ìyàwó mi lọ kí ìyàwó mi lọ máa bẹ́ agolo rẹ̀sì pàtó 10,000. Èló lagolo rẹ̀sì báyìí? Eh? 160. Na mi na agolo náà Congo.
170.
Ẹ̀hún. Náà ó lọ ra agolo. Mo dẹ̀ ní ìdówó fún Àkúìlà.
And we need money for Aquila.
Wá ní mummy ṣé màá rí 8,000 bẹ́ẹ̀?
And I get 8,000 There's no money.
Àwọn ní kò sówó. Ah, 10,000 mo ní lọ́wọ́ yín ní kíní Ó ti dọ̀rùn àpáàdé, ó tún purọ́.
I saw 10,000 in your hand yesterday.
Ah, 10,000 nǹkan tó ṣe pé ńgbà mo wọlé after Aquila kò sóúnjẹ. Mo ra ẹ̀wà báyìí, mo ra gàrí báyìí. Ooo. My children will say if you don't eat, the people living with you must eat. Sister, brother Gabriel, I will send you out if you want to hold your own meeting there. That's my wife staying with you. Hallelujah.
Hallelujah.
So then the same thing, the men.
Bákan náà fẹ́yìn ọkùnrin.
See, don't keep secret from your wife.
Má fi ohun kankan pamọ́ fún ìyàwó rẹ.
I've seen two cases like that too.
Mo ti rí àwọn nǹkan bẹ́ẹ̀ ní ọ̀nà méjì.
People thought they have kept money from their wives.
Àwọn tó rò pé wọ́n fi owó pamọ́ fún ìyàwó wọn.
They said they had nothing.
Wọ́n ní kò sí ohunkóhun.
Maybe they forgot. They left the money in their purses.
Wọ́n gbàgbọ́ wá fowó rẹ̀ sílẹ̀ sínú àpò wọn.
The woman going to help them wash their clothes.
Obìnrin fẹ́ fọ aṣọ.
Discovered the money.
Wá rówó ń bẹ̀.
Not that alone.
Kì í ṣe ìyẹn nìkan.
There was a sister in Ado.
Arábìnrin kan wà ní ìlú Adó.
She died.
Ó kú.
She was a nurse. Now, when she died, the husband was mourning.
Nọ́ọ̀sì ni. Nígbà tó kú, ọkọ rẹ̀ ń ṣọ̀fọ̀.
Then somebody came.
Ẹnìkan wá wá.
He said, "I've come to see mommy."
Ó mọ wá rí mọ́mì ni.
What's it?
Kí ló ṣẹlẹ̀?
He said she was to bring some materials
Ó yẹ kó kó àwọn kankan wá
to the site.
síbi tá a ti ń ṣiṣẹ́.
And I've not seen her.
Mi ò dẹ̀ tí ì rí.
Site. So that one was being careful.
Site. Ọkùnrin wa ń ṣe. Ọkùnrin yóò mọ̀ pé ìyàwó òun ti ń kọ́lé lọ́wọ́.
This man to investigate and find that that was early 80. The woman had 35,000 in her bank account.
That was how the man stopped money. And then when the woman was buried, whether cultist or whatever, they went there and who exhumed the body. What you are hiding, you do you know what you will die, when you will die?
Ohun tí òun mú pamọ́, ǹjẹ́ o mọ ìgbà tó máa kú?
And the day you will die,
Ọjọ́ tó wá máa kú.
That was the case of a high chief in Akure.
Ó dàbí ọ̀rọ̀ bí àgbà kan ní ìlú Àkúrẹ́.
High chief in Akure. He died.
Ó kú.
He had money.
Ó lówó.
He had property.
Ó ní
So when he died, incidentally, it was the children that first of all came.
nígbà tó kú tán, àwọn ọmọ ló kọ́ wá.
When they discovered that the father died,
Nígbà tí wọ́n rí pé bàbá wọn ti kú.
"Come, sir. Ẹ̀yin lẹ wà nítòsí. Ẹ máa bọ̀. Can you lie there as if you are dead? Eh, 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 oh. Now they now turn the Baba, Baba. Oh, ṣé òkú máa ń dìde? Baba,
Wọ́n wá yí
you know what they saw? They saw the key to his wardrobe dangling from the, what do you call it?
Wọ́n wá rí kọ́kọ́rọ́
From the trouser.
Kọ́kọ́rọ́ wardrobe ẹ̀ wà lápò ẹ̀.
Ẹ dìde. No, also more ṣòkòtò.
Ẹ̀.
So they took it, they opened the wardrobe, took everything in the wardrobe, and they went away and closed the door.
Wọ́n mú wọ́n ṣí gbogbo tó wà bẹ́ẹ̀, wọ́n sì lọ. Wọ́n wá tilẹ̀kùn.
So election that came is in Akure here. I won't mention the name. But so it can jump from my mouth. I won't mention it, but it can jump out of my mouth. So the relation that now came to visit this man, they went inside and they discovered this man was dead. Ah, Bàbá ti kú o.
Wọ́n ní kọ́kùnrin ti kú, this man is dead o.
Wọ́n bẹ̀rẹ̀ sí ké. Then the children came in.
And the children came in. Àwọn ọmọ wa wọlé.
Then in those days, the man died, I think 60s or so. Or seven. So the children came in.
Àwọn ọmọ ẹ̀ wọlé.
In our community here, when some people die,
Nígbà tí èèyàn bá kú ní agbègbè àbílẹ̀ yìí,
they would dress, they would, àbí, wọ́n á tẹ.
wọ́n á tẹ.
Then àwọn aṣọ mèremère, aṣọ òfì oríṣi wọ́n á fi tẹ́ kínní.
Wọ́n aṣọ síta.
So, ah, Baba, they now open the wardrobe, not in the wardrobe.
Wọ́n Wọ́n á ṣí kọ́bọ̀, kò sí kankan bẹ́ẹ̀ mọ́.
They open everyone, no shishi.
Kò sówó.
Ṣé ẹ mọ shishi? Now, they now say, ah, the elders, they say, what was that happened?
Àwọn àgbà wọn sọ pé kí ló lè ṣẹlẹ̀?
They said that you are the first people to come in and you are the one that informed us of our father's death.
Ẹ̀yin lẹ kọ́ wọlé, ẹ̀yin lẹ pè pé bàbá ti kú.
But the elders understood. They started begging the children.
Wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀ àwọn ọmọ.
And they said, but where did you find the key to the wardrobe? They said the rope of the trouser.
Ibo lẹ ti rí kọ́kọ́rọ́? Wọn ní ó so mọ́ okùn aṣọ ṣòkòtò rẹ̀.
Then why are you asking us about the key to the wardrobe?
Lẹ́tẹ̀ béèrè kọ́kọ́rọ́ wardrobe lọ́wọ́ wa?
They begged the children.
Wọ́n bẹ̀ àwọn ọmọ yìí.
Then the children released some clothes.
Ìgbà làwọn ọmọ ṣẹ̀ kó àwọn aṣọ díẹ̀ sílẹ̀. We have so many questions here.
Continue. Continue killing, continue killing whatever you want to keep. Continue to keep. I'm not saying don't keep secret. I'm not saying that. Continue. You do. I don't know whether it's from here I will go to mortuary. Then my wife will get home, opening the pillow.
Pillow.
I will see the money I've kept there.
Tí a máa kó gbogbo tó fẹ́ kó pamọ́ máa kó wọn pamọ́.
Àwa ní Àgbà ìyá ṣe bó olùyà àkúkú tukú ẹ̀ dọ̀run. Wọ́n á ti páàkì owó ìgbà aláṣẹ máa sọ fún ìgbà ẹni Bishop Dàpọ̀ àṣẹdọ́pà. Mummy, Daddy has gone to Jerusalem. Irọ́ ó ti kó wọ́n. Ẹ ẹ́ ọ̀yá ibo lẹ dé?
Ẹ ti dáhùn ilé òkè ọkọ. Ìjọba ká fi ká máa dáhùn tàwọn tó.
Is it good for a Christian to be part of politics? Ah, any Christian that in politics is not a Christian, no.
Kìrìsìtẹ́nì tí ò bá ṣe òṣèlú kì í ṣe Kìrìsìtẹ́nì o.
That is, that Christian is saying is he does not believe in God's organization for his creation.
Ó túmọ̀ wípé kò Kò nígbàgbọ́ nínú bí Ọlọ́run ṣe dá ìṣèlú sílẹ̀ nínú Bíbélì.
Bọ́ Ọlọ́run ṣe ṣe ìgbékalẹ̀ ètò nǹkan tó dá. Àti ṣe bí ẹ ti even question mo pé ẹ̀yin tíṣe ó yẹ kẹ́ ti dáhùn question ó wà nù bẹ̀ yẹn nígbà tó jẹ́ Ọlọ́run ló gbé òṣèlú kí ló ń pè lóṣèlú. Let me define politics.
Jẹ́ ká sọ bí ìjọba.
Those of you in English, Pastor Adebayo, okay, let me go on. Those of you in English, policy. What's policy?
Kí la pè ní ìgbékalẹ̀?
The idea, the arrangement,
Àwọn èrò ọkàn wa bá ṣe máa tó.
the setup, policy. Politics is the science of bringing into practice the policies of the people.
Òṣèlú jẹ́
It's talking of management of the affairs of the people.
Ó ń sọ nípa ṣíṣètò àwọn
Christianity is not what you call Christianity o.
Kìrìsìtẹ́nì ò kì í ṣe nǹkan tẹ̀ ń pè ní Kìrìsìtẹ́nì o.
Kì í ṣe ilé tá a jókòó sínú ṣọ́ọ̀ṣì yìí o.
It's not why we sit down in the church.
Christianity is talking of affecting, impacting people positively for God.
Ó ń sọ nípa bíbá àwọn èèyàn ṣe pọ̀ nípa ètò tí ó dára ní fún Ọlọ́run.
In the Bible, those God was using were his people in politics.
Àwọn tí Ọlọ́run lò nínú Bíbélì wọ́n sì wà ní ètò ìṣèlú.
So maybe you see when you want to, maybe the problem pastors around. The problem we have is we refuse to preach or to teach the people. We are preaching to them. We don't teach them.
Ìṣòro tá a ní pé a kàn ń wàásù sí wọn ní a ò kọ́ wọn.
Maybe they would have Only politics, politics. What's politics? Management of the affairs of the people. There is politics in my home.
Òṣèlú wà ní ìdílé mi.
But management of the affairs of the politics of my home. If there is no politics in the church, then that church is dead. Then that church has no policy.
Tí ò bá sí ètò òṣèlú nínú ìjọ, ìjọ yẹn ti kú.
Then you have nothing to manage.
Kò sí ohun tí a fẹ́ ṣètò lé lórí.
So politics is not talking about just voting.
Kì í ṣe pé ká kàn máa dìbò nìkan.
In the towns, the king is the head of the political system.
Ọba òun ni adarí ètò ìṣèlú nínú ìlú.
Thank God for the Muslims.
A dúpẹ́ lọ́wọ́ fún àwọn Mùsùlùmí.
You cannot be a head in the Muslim nations or community if you are not a devout Muslim.
O ò lè di adarí ní ibi tí àwọn ní àgbègbè àwọn Mùsùlùmí tí o bá jẹ́ pé o ò jinlẹ̀ nínú ètò Mùsùlùmí.
But it is here that we Christians, we don't understand, we don't know, and we don't want to know.
Ibi nìkan la àti máa sì fẹ́ mọ̀.
Politics is talking of managing the affairs of God on earth on behalf of God. That is politics.
Oh.
Managing the affairs of men on earth on behalf of God. That is politics.
Dídarí àwọn èèyàn nínú ayé nípa ètò ti Ọlọ́run.
Let me tell the politics in Home Builders.
Ètò òṣèlú ní ti ọ̀dọ̀ wa níbí.
We have coordinator for the kitchen.
A ní ẹni tó ń darí kitchen.
Is one managing the affairs of the kitchen.
Òun ló ń darí gbogbo ètò tó wà ńbẹ̀.
We have protocol registration.
A rí ẹni tó wà nídìí ibi tí a ti forúkọ sílẹ̀.
We have music and the choir.
A rí ti àwọn akọrin.
We have resource persons coordinator.
A rí ti àwọn agbátẹrù.
We have all technical and the rest of it. That is arrangement on how to manage the policy. So you can call all those people commissioners.
Báwo la ti fẹ́ ṣètò àwọn nǹkan wọ̀nyí?
Then you can call me the governor. So when they manage their own affair, then they come to me, then I put the whole thing together. I would have told them this is the policy. This is how I want to do it. Then they go to their departments to manage the policy. That's what we call politics. It's not the voting.
Kì í ṣe ká dìbò.
Voting is just an aspect of whereby, and it's God that established that voting. He said, "From among you, select people who will represent you."
Ẹ wá àwọn èèyàn jáde láti máa darí yín.
From among you, Numbers 13, select one from each tribe who will represent you so that they can go and spy the land. So, any Christian that's not in politics is, of course, any human being that's not in politics is called an animal.
Kìrìsìtẹ́nì tí ò bá sí nídìí òṣèlú
The difference between Olówó Òjìfínní and the goat, I'm called a political animal.
Ìyàtọ̀ tó wà láàrin
Olówó Òjìfínní.
ewúrẹ́ àti olówó òjìfínní.
It's because I'm a political animal.
Ó jẹ́ ẹranko òṣèlú tó ní ètò.
Tó ní ètò.
She said because Most pastors said that it is wrong. Nǹkan tó fi bẹ̀rẹ̀ nìyẹn o.
Kì í ṣe pásítọ̀ láwọn yẹn.
Wọ́n làwọn yẹn ṣe, they are not pastors o.
Ẹ sọ, ẹ dárúkọ pé mo sọ bẹ́ẹ̀, pásítọ̀ ẹ tó sọ bẹ́ẹ̀ kó wá bá mi, kò ka Bíbélì ẹ̀.
Should read his Bible.
Ìwọ náà, ṣé pásítọ̀ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn ni?
Is your pastor not a human being?
Ṣé ò ní Bible?
Don't you have a Bible?
Why don't you read your Bible?
O ṣe ka Bíbélì ẹ.
Ẹ̀yin gan-an náà lẹ sọra yín di ẹrú fún wa.
You are the one who made yourself slaves to the pastors.
Ẹ lẹ sọra yín di ìjẹ fún wa. What you should solve on your own. You want to know the to know everything.
Make yourself a prey to us.
So Olóòjú will just tell you the little he knows. Whereas you can know more than Olówó Ojifini. And that's why you have the Bible for every one of us. Read. See, start reading your Bible from Genesis. Just be reading all along like that. Finish it, go to get to Revelation, go back to Genesis, just be reading. Just be reading.
Ṣáà máa ka Bíbélì yín láti Genesis.
Just be reading. You may be able to, before you die, you may be able to read the Bible through, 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 one, 50 times or whatever.
Kó o tó kú mẹ́wàá lè ka Bíbélì tán.
Then by that, you don't, like pastors, you don't need to be called emergency. You have to, oh, I've not prepared. If you have read your Bible, you will get to redemption camp.
Kò yẹ kó ṣe pé pásítọ̀ kó sọ pé àmì ò tí ì múra tán.
Baba Debo will say, there's somebody. The Lord is saying there's somebody from Akure.
Ní wọ́n sọ pé ẹnìkan Mi ò mẹ́ni yẹn o.
I don't know that person. He's just coming and he's just sitting down.
Ó ṣe ń wọlé báyìí tó ń jókòó.
His name starts with S.
Orúkọ ẹ bẹ̀rù sí ó bẹ̀rẹ̀ pẹ̀lú sí.
I don't know whether it's Stephen or Samuel or whatever. I know it's S. I think it stands like Stephen or so.
Sí ló bẹ̀rẹ̀.
And it's from Akure. The Lord says, I hand over the mic to him to talk about our theme.
Kò ní ẹ kí n fi microphone fún ẹ kó sọ̀rọ̀ nípa àkórí ètò wa.
So you be saying, I've not, how can I talk? How can I talk? There was no place Paul had to go ask for permission to come and prepare. Your preparation is the Bible. That's how you should see. Don't let activities take you from God. You must have time with God. Read your Bible through and through, through and through, through and through and through and through. So that